Mr. Koiki o, a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Elédùmarè. A ti rí àsíá orílẹ̀-èdè tuntun, májẹ̀mú tuntun tí Olúwa fẹ́ sọ̀kalẹ̀ láti òde ọ̀run. Bó ṣe fi májẹ̀mú náà wọ̀n láti orí ìtẹ́ wípé òun Ọlọ́run òun fẹ́ polongo orílẹ̀-èdè tuntun, orílẹ̀-èdè ìṣẹ̀dá tí òun Ọlọ́run tọwọ́ ara ń dá, tá ń pè ní Odùduwà. A dúpẹ́ pé tí orí tiwa tẹ̀ wá lọ́wọ́ o, tiwa tẹ̀ wá lọ́wọ́. Àsíá náà ni. Ẹgbẹ́ mi, ẹ wo àsíá bó ti fẹ́ lẹ̀lẹ̀, ogun Jésù fẹ́rẹ̀ dé tán, afẹ́rẹ́ ṣẹ́gun, afẹ́rẹ́ ṣẹ́gun. Ẹ̀yin gbogbo ọmọ Oòduà, Oòduà á gbé àwọn tí wọ́n fi ọkàn kan tí wọ́n ń wá ìtúsílẹ̀ nínú oko ẹrú, á gbé wá báyìí, á gbé wá. Ẹnikẹ́ni tá a bá bí nínú obìnrin tó sọ wípé òun fẹ́ ká bọ́ kò ní oko ẹrú, àbí àwọn ẹ̀gúnkẹ̀gún tí Olúwa sọ pé ó ti rìn, nítorí wípé bàbá wa ti jẹ èso àjàrà, ẹ̀yin ti ka àwọn ọmọ. Ṣùgbọ́n níwájú àgbélébù Kristi tó gbé lórí Káfárì, lórí Gọ́gọ́tà ní Jerúsálẹ́mù, òun ló fi ra gbogbo ẹ̀gún padà o. Tó bá wá rí bẹ́ẹ̀, Olúwa Ọlọ́run Elédùmarè á gbé àṣà Odùduwà, á gbé kọ́ àgbélébù Kristi o. Torí Olúwa nìkan ló lè ṣe é, Elédùmarè ló lè ṣe é, ó dẹ̀ ti pinnu ẹ̀. Ṣùgbọ́n àkókò yìí mo fẹ́ sọ fún gbogbo ẹ̀dá alààyè, ìwọ tó bá dó sí ìkọ̀kọ̀, tó ń parọ́ lórí kan tí ò ní ìtumọ̀, tó ń sọ pé o ò fẹ́ kí ògo Ọlọ́run kó búyọ, má bàjẹ́ kán fi ọ́ ṣe Fáráò kan fẹ́ ṣètì.